Ẹgbẹ́ Gùnmí wá tán, kò ì tọ́jọ́, kò ì tó sùn, ọ̀sẹ̀ kẹ́kẹ́ ò tí ì kọjá, bí wọ́n ṣe ń kidnap lọ́yọ̀ọ́ ní ń kidnap l'Ógbómọ̀ṣọ́. Àwọn ìlú míì náà, kidnapping ti tún lọ lọ́wọ́ gbàtà ẹgbẹ́ Gùnmí wá. Èló lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Oríire wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí lẹ lérò pé yóò jẹ́ àtúbọ̀tán yín lórí ìta ìgbé dání? Gbogbo yín wá fọ́n jáde pẹ̀rẹ̀pẹ̀, ẹ̀ ń sọ jargons jáde nígboro ẹnu. Mo ní kan tó gbé bò ojú bí gba ẹja tó ti wọnú omi gbóná báyìí, tó náà ń sọ jargons jáde nígboro ẹnu. Ẹ̀yin olóṣèlú, kí ló dé tẹ̀ yọra yín kò ní oko ẹrú? Lódodo, North nídìí Yorùbá, Yorùbá náà nídìí North, àjọ nídìí ara wa ni, àjọ ń gbádùn ara wa ni. Àìmọye ọmọ Yorùbá tó bára ẹ̀ nípò látijọ́ tó ti débẹ̀, bóòlù wọn ṣe stabilize second term nílé kiri. Ìran Yorùbá àti Ìgbò, àwa ni kíní yẹn kọ́mọ̀ sí. Mélòó ìran Haúsá ní wálẹ̀ Yorùbá wá wojú rẹ, dákun, ẹ support mi kán lè bá fún mi nípò? Ìran Yorùbá ní òun gbogbo ọrọ̀ ajé state wọn, gbogbo ọrọ̀ ajé ìlú ẹ̀, gbogbo ohun tó yẹ kó fi develop ìlú ẹ̀, yóò kó lọ north nítorí kán lè bá support ẹ̀. Ìran Yorùbá, ẹ jẹ́ á ronú. Àwọn tí wọ́n ti ṣe kọjá wọn pọ̀. Ẹ wò lápèjúwe, ọmọ Yorùbá kankan ṣoṣo tó ṣe president tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lọ wo bí wọ́n ṣe tó. Ẹ wò gbà tí wọ́n fẹ́ ṣe second term àbí third term, ẹ lọ wọ àìmọye ní tí wọ́n fi favour wọn nílẹ̀ Haúsá nígbà tí wọ́n gbàgbé ọ̀nà Sango Ọ̀tà sábẹ́òkúta, wọn ṣe tí wọ́n fi kúrò mbẹ̀. Wọ́n dẹ̀ sí àìmọye express tó lọ àwọn ìlú ńláńláńlá nítorí àti favour wọn. Wọ́n ń sọra àwọn sóko ẹrú láì jẹ́ pé nìkan fi wọ́n sóko ẹrú. Ó pọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn, ẹ dákun, Gùnmí wá Bàdàn, apariwo jáde pé ń tẹ̀sẹ̀ yóò da ní gbogbo yín wá fọ́n jáde bíi tata ẹ fara káàkiri lórí yín dàrú ní àbórí yín fún. Ṣé ẹ lérò pé ọmọ ajé gbẹrú bẹ̀rù ẹnìkan? Ìtọ́lọ́wọ́ bá pè ní tèmi, gbogbo yóò lè fún mi. Alam annama àtọ́ka lam yakun liyukhtiak. Ìtọ́lọ́wọ́ bá pè ní tẹ̀dá, kò sẹ́ni ó lè gbà. Ìtọ́lọ́wọ́ bá ní kì í ṣe tẹ̀dá, lẹ̀dá lè kílẹ̀mù kó ń gbà lọ́wọ́ ẹ̀dá. Mélòó lára yín? Oore wo lẹ́yìn kan rí ṣe fúnra yín nínú ayé tẹ́ sọ pé ilẹ̀ ń dínà oore má nìyàn? Ntọ́ba wo Ọlọ́run lọ́lọ́run fẹ́ dá ṣe. A ní abéèrè lọ́wọ́ yín pé kí ni Gùnmí wá sílẹ̀ Yorùbá lásìkò yìí? Ọwọ́ àgbà tí Gùnmí wá tó lọ, ẹ̀ fúra ní ẹ̀ tí ì gbúrò kidnapping nìbàdàn, ẹ̀ tí ì gbúrò kidnapping l'Ógbómọ̀ṣọ́, ẹ̀ tí ì gbúrò àmọ́dáwọ̀ lọ́yọ̀ọ́, ẹ̀ tí ì gbúrò àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́ àgbà tó wá tó lọ yìí. Wàláhì, gbogbo yín ló yẹ wọ́n sàkọ̀kan. Ẹ̀yin aláìlérò, ẹ̀yin òpònú rẹpẹtẹ. Ẹgbẹ́gùn mi wá tán, kò ì tọ́jọ́, kò ì tó sùn, ọ̀sẹ̀ kẹ́kẹ́ ò tí ì kọjá, bí wọ́n ṣe ń kidnap lọ́yọ̀ọ́ ní ń kidnap l'Ógbómọ̀ṣọ́. Àwọn ìlú míì náà, kidnapping ti tún lọ lọ́wọ́ àgbàtà ẹgbẹ́gùn mi wá. Èló lẹ fẹ́ gbà? Kí lẹ fẹ́ gbà bẹ́ẹ̀? Oríire wo ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí lẹ lérò pé yóò jẹ́ àtúbọ̀tán yín lórí ìta ìgbé dání? Gbogbo yín wá fọ́n jáde pẹ̀rẹ̀pẹ̀, ẹ̀ ń sọ jargons jáde nígboro ẹnu. Mo ní kan tó gbé bò ojú bí gba ẹja tó ti wọnú omi gbóná báyìí, tó náà ń sọ jargons jáde nígboro ẹnu. Kí ni ṣe yín afárá káàkiri lẹ̀ sí làákà yìí? À nílùú mi ta gbé, kò possible kí a da ilẹ̀ Yorùbá ń tán, kémi ó sọ pé mo ń lọ Saudi Arabia, kí wọ́n ní ẹja lọ Saudi Arabia, wọn ní àláwọ̀ rẹ̀. Ọmọ Yorùbá ni ẹ̀. Tó o bá pẹ́ jù ní north, tó o bá fẹ́ claim ọmọ wọn ni ẹ, láì jẹ́ pé o fẹ́ wọn lọ́mọ, o bímọ síbẹ̀, o ti dára wọn, wọ́n sọ fún ẹ kẹ́yìn ní pé mo ti fi kiri ká kọ́rí ìlú ẹ̀. Ìlú náà lẹ wá fẹ́ bàjẹ́, ìlú náà lẹ fẹ́ tọwọ́ bọ̀ tẹ́ fẹ́ bàjẹ́. Kí ló dé tẹ́ fẹ́ sọ wá sí oko ẹrú ẹ̀sìn? Kí ló dé tá a lajú? Mo sọ bí wá sí tó kọjá lọ, mo ní ẹ̀sìn náà yẹn fi bójú níjọ́sí tí a fi da Old Ọ̀yọ́ Empire rú. Old Ọ̀yọ́ Empire nìkan kọ́, gbogbo ilẹ̀ Yorùbá náà yẹn ti tọwọ́ bọ̀. Ṣé bí bákan là ń gbé before kó tó ti gbẹ̀yìn oníwàhálà yìí dé? Nínú population tẹ́lẹ̀tẹ́lẹ̀, mùsùlùmí lọ́pọ̀ jù lẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ lọ wo population census ńsìn, kí ló já wálẹ̀? Wàhálà tẹ́ gbé wọlé Yorùbá ni. Eléyìí ọmọ ṣe tọ̀hún ọmọ ṣe. You are burning the candle at both ends. Ẹ ń bú mùsùlùmí, ẹ ń pe apá kan àwọn mùsùlùmí, àwọn tí wọ́n pọ̀ jù nínú mùsùlùmí, ẹ ń pè wọ́n kèfèrí. Ẹ attack àwọn ẹlẹ́sìn Christianity, ẹ attack àwọn oní traditionalist. Ẹ̀yin gangan ti wá create distinction, ẹ ti create division láàrin àwa mùsùlùmí. Àwa trust ara wa mọ́.
A trust ara wọn mọ́. Gbogbo àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹ̀yin náà lẹ dálẹ̀. Ẹ sọ wá dọ̀tá ara wa, ẹ sọ ọmọ dọ̀tá bàbá ẹ̀, ẹ sọ bàbá dọ̀tá àyà, ẹ sọ kálukú dọ̀tá ara wọn nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Ànábì ò burú tó báyìí. Aláàánú lànábì. Ibo lẹ ti rí gbogbo eléyìí tẹ́ gbé wá? Gbogbo táyì sẹ́ ń pariwo yìí náà ti pariwo kọjá Saudi. Saudi ti lé gbogbo ẹ̀ dànù. Saudi ti lé gbogbo wọn wọ̀nrán tẹ́yìn sẹ́ gbé dání sìn. Saudi ti lé e dànù. Mo fi ọba tó ní mí búra, olówó ní support yín tẹ́ fi ń kó wa sínú fìtínà ilẹ̀ Yorùbá ni, ọlọ́lá ní support yín ni, ọba ìlú ní support yín. Gbogbo wọn àwọn nu Ọlọ́run nu ilẹ̀ Yorùbá nu, àtúbọ̀tán wọn bí ó ṣe rí ọwà lọ́wọ́ lọ.
كلاب للأجانب ولكن على أبناء جلدته أسود، على أبناء جلدته أسود.
Ẹ jẹ́ ká jọ ronú wò, ká tiẹ̀ wò níjọ́ kan pé bàbá wa tó jẹ́ lórí mùsùlùmí ní Nàìjíríà, Ọlọ́run kó jẹ́ kẹ́mi ogun. Nígbà tá a sọ pé ọmọ ìyájọ́ ni wá ní Islam, ẹ yá àdìrán Yorùbá náà sọ lórí mùsùlùmí fọdún 4, káwọ bí ó ṣe rí. Wàláhì, wọn á tẹ̀lé yín. Ẹni ẹyẹ ẹ̀fà kalẹ̀ ìbá àmọ́ hàn kéwú ní sánmà, wọn á tẹ̀lé yín. Ẹ tiẹ̀ já tíra rẹ̀ wò pé bàbá wo lórí gbogbo mùsùlùmí, ẹ ṣe já pín tí ká rotate ẹ̀. Ẹ̀yin tí ń ṣe bọ̀, ìran yín tí ń ṣe bọ̀ tipẹ́. Ẹjá wa náà ò tiẹ̀ sọ lórí mùsùlùmí, ká tiẹ̀ lọ́dún kan bẹ̀ péré, just one year, wàláhì wọn àgbà. Kí ni tó fà tí wọ́n yé wọn? Wọn dàlú, ẹ̀yin lẹ́ ń dàlú ara yín o. Wọn yẹ̀yẹ́ ìlú wọn, ẹ̀yin lẹ́ ń yẹ̀yẹ́ ìlú yín. Ẹ wo kíní kan dájú, àwọn ń protect ìlú wọn, ẹ̀yin ò protect ìlú yín. Wọ́n protect ìran wọn. Wọ́n sọ fún yín pé kò sí Christian nílẹ̀ Haúsá ni? Ṣé wọ́n sọ fún yín pé kò sí traditionalist nílẹ̀ Haúsá ni? Ẹ mọ̀ pé àwọn ọ̀nà kan bẹ̀ tá máa ń gbégún ibi tí wọ́n ti máa ń ṣe ọdún Argungu. Ẹ lọ wádìí dáadáa, àwọn ọ̀ràn tí wọ́n sọdún Argungu wọn èdè ewúrẹ́, kí ni wọ́n bá débẹ̀? Sẹ́ẹ̀rí kan gbéra wọn síta, sẹ́ẹ̀rí kan fira wọn ṣẹ̀sìn, sẹ́ẹ̀rí kan máa ṣépè fúnra wọn. Wọn ì jẹ ewúrẹ́. Ẹni ọba jẹ, wọ́n gbàgbọ́ pé tí bá ń wẹ̀, ara yọ ọmọ sí ni. Oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ló kún north tí wọn ò torí ẹ̀ sọra wọn dọ̀tá ara wọn láwọn tó burú ju tilẹ̀ Yorùbá lọ báyìí fà. Wọn dọ̀tá ara wọn, àwọn jọ ń ṣe. Ẹ̀yin lọmọ onínàkúnà, prodigal son, tó ta ogún bàbá ẹ̀, tó jẹ́ ń jẹkújẹ tán, tó tún wá fẹ́ tó claim kó ń tán nínú ogún. Ẹ ti talẹ̀ Yorùbá, ẹ ti yẹ̀yẹ́ ilẹ̀ Yorùbá jìnnà. Ṣebí bákan láti jọ ń gbé kẹ́ ẹ tó dé. Gbogbo wàhálà yìí bẹ̀rẹ̀ ní 2015 ló bẹ̀rẹ̀ sí ní boomerang. Ká máa bú mùsùlùmí, ká máa bú Christian, ká máa bú traditionalist, kò sínú wàá wa tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ gbé dé. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ ká ṣe Islam bá nàbí ṣe ṣe lójú ayé ẹ̀ lílẹ̀ tó jẹ́ pé Saudi gangan ti upgrade ara wọn. Ẹ̀yin bẹ nílùú tí náà yóò dúró, ẹ bẹ nílùú tómi yóò dúró. Saudi ti kọ́ ilé tó ga jù ní gbogbo ayé, ilé tó fi máìlì 4 tó fi ga ọkọjá àbí tí cloud ti wá. Saudi tí wọ́n ti kọ́ ọ ní home city, ara sí ọwọ́ Saudi ni tí ò sírú ẹ̀ ní gbogbo àgbáyé. Tẹ́ ẹ bá dé Saudi Arabia ń sìn, wàláì, èyí ọ̀fẹ́ lè sọ pé ìlú yìí ti dájà Amẹ́ríkà lọ. Ẹ̀yin ń fòsì para, ẹ̀sìn sọ wá dọ̀tá ara wa. Ẹ fẹ́ ká máa bára wa jà bá a ṣe bá ayé tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nígbà tẹ́mi bẹ ní kékeré, àwọn ọ̀ràn ìyá mi tí wọ́n jẹ́ lẹ́sìn Christianity, tí wọ́n bá ń sọdún Christmas l'Ógbómọ̀ṣọ́, èmi a máa lọ bẹ̀ lọ bá wọn ṣe Christmas. Nígbà àwa náà bá ń ṣe léyà, àwọn náà wà sí ìlú mi, àwọn ìran ìyá mi náà wà báwa náà sọdún léyà. Tí wọ́n bá ń lọ, wọ́n tún máa pa ẹran, wọ́n tún mú dání. Ìfẹ́ yẹn wà láàrin wa. Àwa ìran tiwa ò di ẹlẹ́sìn Christianity, àwọn náà ò di ẹlẹ́sìn Islam. Bá a ṣe jọ ń ṣayé nìyẹn. Táwọn bàbá wa bá rí i pé àwọn oníṣẹ̀ṣe gbé nǹkan kan wá tí wọ́n mọ̀ yìí pé kò pé àwọn, wọ́n negotiate. Kì í ṣe báyìí ṣe sọ gbogbo ẹ̀ di wàhálà, fìtínà, ogun, ogun, ogun. Ìkà tí ń bẹ lọ́wọ́ tí ẹ bá ní kọ̀ǹpútà ọkà kò lè ká tán. Níbi tẹ́ wù àkàdé, tẹ́ bá gbogbo ilẹ̀ Yorùbá jẹ́ dé, ẹ sọ gbogbo wa dọ̀tá ara wa. Àwọn oníṣẹ̀ṣe wọ́n dẹni tí ń búlì Islam, àwọn Christianity wọ́n dẹni tí ń wo Islam níwọ̀ ẹ̀sìn ìkà. Àwa mùsùlùmí gangan awòrán wa níwọ̀ ìkà. Ẹ̀yin lẹ́gbẹ̀dẹ́ a ṣe báyìí tẹ́lẹ̀. Ìlú àlàáfíà nílẹ̀ Yorùbá. Gbogbo òkè ọya ó ń gbóná yìí, ilẹ̀ Ìgbò Ń gbóná yìí pẹ̀lú àwọn ọmọ Niger Delta. Ilẹ̀ Yorùbá kan ṣoṣo tó wà fọkànbalẹ̀, ẹ̀jẹ̀ tó fẹ́ sọ́ di ibùdó ogun. Ẹ̀ ń gbé àwọn tí wọ́n kógun wọ̀lú, ẹ̀ ń kó wọn wá, ẹ̀ ń jókòó, ẹ̀ ń tìtẹ̀, ẹ̀ ń ṣe meeting lórí aburú tẹ́ fi tẹ́ bẹ́ẹ̀ ṣe bá yí àwọn èèyàn jẹ́. Nbò lẹ fẹ́ bá dé? Ìlú wàhálà tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ dá sílẹ̀. Mo ti sọ méjì ní Islam lẹ Yorùbá pín sí. Tẹ́ ẹ bá láwa kì í ṣe mùsùlùmí, tẹ́ ẹ bá láwa tó kù alùbídíà ni wa, alù Boko Haram wà bandit lẹ́yìn náà, alù bandit wà Boko Haram, ẹ̀yin lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀. Torí ẹ̀yin lẹ kó wọ̀lú. Gbogbo ẹni ó ti ṣe Boko Haram láyé, wọn kílèmù jọ mí, ìjọ yín ni. Àwọn ẹni rẹ ń bẹ nínú ìjọ yẹn o, kí n má torí ẹni ibùsẹ̀ ẹni rẹ. Àwọn kan bẹ nínú wọn wà láì wọn àdàlú. Islam ó mọ wùyàn tíyẹn bá ń súnmọ́ wọn. Níta ń kílèmù làwọn náà ń kílèmù. Àmẹ́yìn táyìn ti gbé business wọ ti yín, ibi tẹ́ ẹ lówó dé, àwọn tó lówó nínú yín tí ẹ lówó dé, tó bá jẹ́ ẹni tí kì í sara yín, tí ò ní company, tí ò ní nǹkan kan ló lówó tó bá wọn, ẹ mọ iye orúkọ tẹ́ ẹ ti pè é. Gbogbo tẹ́yìn náà kójọ, gbogbo lẹ́tìrì, kí lẹ fi kójọ? Owó àràmù. Bó o lẹ́sẹ̀ rojọ́ wájú Ọlọ́run tẹ́ fi rọ́nà lọ. Méjì ni wá, àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ́pìn méjì. Ẹni tí ò bá ti tẹ̀lé ideology yín, ẹ ti gbàgbọ́ pé kèfèrí nìyẹn. Ìdí nìyẹn táwa tá a jẹ́ olórí ẹlẹ́sìn ilẹ̀ Yorùbá la fi gbọ́dọ̀ cooperate. Ànílùú mi ìta gbé àwọn eléyìí níbo mi tí wọ́n lè sá lọ o. Igbó Sambisa lára àlù tí wọ́n lè sá lọ ni o. Àwa ò lè sá lọ gbó Sambisa, àníbi tá a sá lọ. Ilẹ̀ Yorùbá tá a gbé ní bó o láàṣẹ ní kẹ́kẹ́ sọ wájọ tààrà wa nítorí Ọlọ́run. Ẹlẹ́sìn Christianity, Islam ọba yín jà, àwọn tí ń bá yín jà lẹ́rí yẹn. Ẹlẹ́sìn traditionalist, Mùsùlùmí, Islam ọba yín jà, àwọn tí ń bá yín jà lẹ́rí yẹn. Àtijọ́ ń gbé bọ̀ pẹ̀lú àlàáfíà. Nítorí wá jẹ́ kó rí wọ́n tàn náà yányán, wọ́n wá rẹ́ nìkan tí ń sponsor wọn, wọ́n rẹ́ nìkan tí ń kówó lẹ̀ fún wọn. Ẹni àwí, owó ìjọba federal government ní ná, owó onírú, owó oníyọ̀, owó ọmọ Ìgbò, owó ọmọ Yorùbá, owó ọmọ Haúsá, gbogbo ẹ̀ ni wọ́n kójọpọ̀ fún tí wọ́n fi ń sanwó fún. Kò sí ọlọ́pàá tí ó lè control, kò sí adájọ́ tí ó lè control. Ẹni tí ń lọ bail ọ̀daràn láago 11 alẹ́ tó ti gbogbo owó tó ní, tó bá fẹ́ bayé jẹ́, 100 million jẹ́ nǹkan kan lójú ẹ̀ láti ná nàkúnà. Òun ló dé tí ná owó ẹ̀sìn, tí ná owó tí ò ní látúbọ̀tán, tó fi balẹ̀ Yorùbá jẹ́ débi ọba jẹ́ dé.
Allah.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà látàsìkò yìí lọ, láti jọyè ẹ̀sìn nílẹ̀ nínú Islam nílẹ̀ Yorùbá, ọ̀fẹ́ là máa jẹ́ tẹ́lẹ̀. Òun ló ti sọ di 50 million báyìí. Ó yẹ ẹ̀sìn, ó ti di 50 million. Òun ní finance àwọn tí wọ́n bú Christian, òun ní finance àwọn tí wọ́n bú traditionalist. Òun nìkan, òun nìkan, òun nìkan, kò sì rántí àtúbọ̀tán. Inna Qaruna kana min qawmi Musa fabagaw alayhi wa ataynahu minal kunuzi ma inna mafatihahu latanu'u bil usbati. Yá sọ̀kan nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká bára wa jà. Ojú ń rí tó majority ọmọ tójú rí, ọ̀kan lára ń tójú rí nù. Àyọlẹ̀ rìn ni o, torí àlẹ́ ni tí ó protect wa. A sì mọ̀ pé agbára ipò lọ́wọ́ ẹni awí. Ẹni wíwá ló ti lè sọ pé ká palẹ̀ èèyàn mọ́, ẹni wíwá ló ti lè sọ pé ẹgbẹ́ wọn dẹ̀ gbólú ẹ lọ́nu ẹ ti mọ́lé. Alẹ́ ni tí ọ̀gá ọlọ́pàá pátápátá yóò pé ń tọ̀ wọ́n mọ̀ sí yẹsà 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 lórí fóònù níbi tágbára yẹn pọ̀ dé. Kọ̀ wá lò kálàáfíà ó fi jọba. Ẹ bá rí ọba kan tí bá ń da ilẹ̀ Yorùbá rú, ẹ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ dáadáa, ò lẹ́bàá bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí ọba kan tí ń da ilẹ̀ Yorùbá rú, ò lẹ́bàá bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rí àfáà kan tí ń da ilẹ̀ Yorùbá rú, ò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bá rí ẹni gbogbo ẹ̀, iṣẹ́ ibi tọ́lọ̀ fẹ́ràn nù. Àwọn tó dẹ̀ bí ẹni re ni wọ́n, àmọ́ ibi tó ti mú yìí wá. Mo sọ fún lọ́jọ́ tó ṣépè fún mi lórí fóònù, mo ní ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù pé àwọn ọmọ mi ó pàdé àwọn ọmọ yín lọ́jọ́ iwájú. Kí lẹ fẹ́ káwọn ọmọ mi ó wí fáwọn ọmọ yín? Káwọn ọmọ tèmi ó sọ fáwọn ọmọ yín pé àwọn ọmọ ta ni? Kí n padà sórí ọ̀rọ̀ ọkùnrin mi. Pẹ̀lú ògùn Ọlọ́run, mò ń retí kó tún tì wọ́n síta. Ó ní blogger tó pọ̀, kéèyàn olówó tó bẹ́yẹn, ẹni tí ń bùyàn 350 million, tí ó mú fóònù tí wọ́n máa pe blogger fúnra ẹ̀ lórí live show. Mò ń retí mi ní yàsí kankan ní gbogbo wọn. Ẹni tí màá fèsì kankan kankan nù. Ọ̀pọ̀ nǹkan pọ̀ tí mo fẹ́ sọ, àmọ́ tí ń gbé mi torí mi gbọ́dọ̀ torí òní kí n gbàgbé àná. Ìrẹ́ ẹlẹ́sàn ìkà náà.
Ó lẹ́sàn ìkà lẹ́sàn, rere náà lẹ́sàn. Èyí tó bá lè ṣe nínú méjèèjì, ẹ̀san ké ádá lórí ọmọ.
Ẹ̀san ké.
Ádá lórí ọmọ. Ẹ̀san Ké àdá lórí ọmọ. Èyí tó bá lè ṣe
nínú méjèèjì, ẹ̀san ké àdá lórí ọmọ.
Ìjọba President Tinubu, akínyẹn kú oríire. Bàbá jáde, ó lóun ti declare state of emergency lórí ọ̀rọ̀ security. Ah, ìgbésẹ̀ tó dáa ní gbogbo ń tẹ́ ẹ̀ka sílẹ̀ yẹn tá a bá rí ṣe o. Wàláhì, ìgbésẹ̀ tó dáa ni. Àmọ́ o, bẹ́ẹ̀ bá declare state of emergency lórí security, state of emergency lórí cyberbullying ńkọ́? Kí lẹ fẹ́ ṣe lórí ẹ̀? Gbogbo tó pilẹ̀ terrorism nílẹ̀ Haúsá, níbi káwọn kan máa jáde, kan máa pélé yìí kèfèrí lélẹ́yìí, ọ̀tá Ọlọ́run lélẹ́yìí, iná Ọlọ́run lélẹ́yìí, ọwọ́ ó ló pilẹ̀ Boko Haram tí Muhammadu Yusuf ṣe ń jọ sí i, tó pilẹ̀ ẹnu. The same thing ti wà nílẹ̀ Yorùbá. Ọjọ́ wo lẹ tó fẹ́ control orí afẹ́fẹ́ wa, ìjọba Nàìjíríà? Bẹ́ẹ̀ ṣe náwó sí tilẹ̀ Haúsá, bó lẹ̀ sí tún ní dẹni tí ọmọ á náwó sí tilẹ̀ Yorùbá náà? Tí ọba sọmọ Yorùbá ń bẹ, agbọ́ ọmọ Yorùbá ni bàbá wa ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ kí làwọn DSS ń ṣe? Gbogbo ẹni tí ń jáde, tí ń ṣépè fáwọn èèyàn, tí ń sọ pé ìwọ wọná ẹlẹ́sìn Christianity, ọ̀tọ̀ ọ̀tá ọlọ́ọ̀ni, oníṣẹ̀ṣe báyìí lẹ́sẹ̀ rí, ẹ̀yin mùsùlùmí, ẹ mọ̀ pé ẹbọ lẹ́ ń ṣe ni. Gbogbo ẹni tí bá ń sọ ọ̀rọ̀ báyìí, gbà ó níjọba tó fẹ́ control rẹ̀ kó tó dogun? Torí pé lè yóò ní padà tí wàhálà irọ́ ni o. Àwọn tí ó dálẹ̀ ti dá sílẹ̀, ẹni tí ó finance wọn ti finance wọn. A nídìí láti control rẹ̀ tá a bá fẹ́ kálàáfíà ọjọba o. Eléyìí lèmi ń sọ bí ẹ̀yin tẹ́ gbé Gùnmí wá. I don't have a personal issue with Ṣẹ́gunmi. Mi ní personal issue pẹ̀lú ẹ̀. Bàbá tó bí Ṣẹ́gunmi, àfáà ni, àfáà dẹ̀ lòun náà kó tó ní medical something. Mi ò ní personal issue bẹ́ẹ̀ tí mi ò ní kí ara bí ọmọ sùn rárá kó mọ̀ sùn kànáà mi ni má balẹ̀ Yorùbá jẹ́ láriwo tèmi pa o. Ariwo tí mò ń pa nìyẹn. Ẹ má jẹ́ kán irú nǹkan dáwò ní north, ẹ má jẹ́ kán gbélé wọlé Yorùbá. Ọ̀kanjọ́ ni wá, one Nigeria. Mo jẹ́ ni tó gbàgbọ́ nínú one Nigeria. Mi ò ní gbàgbọ́ nínú pé kinní kan kinní kan. Mo sì ní gbàgbọ́ pé ìjọba Tinubu ó ṣàṣeyọrí. Ìgbàgbọ́ mi nù, torí mo mọ̀ pé ẹni tí ń bẹ nípò ìjọba, ẹni tó lọ ń bùn lọ́pọlọ tó lè rí ìjọba ṣe ni. Ẹ wá dúró tó kà sílẹ̀ ẹni mo bá dórí ọ̀rọ̀ Ṣèyí Tinubu. À ń bá yín wí pé ẹ má ṣàbùrú mọ́. Ẹ wá lọ gbé fídíò Ṣèyí Tinubu pẹ̀lú Gùnmí. A mùnàfíkì adọ́lùmí túlétúlé.
Túlé túlé.
Bó ṣe wù mí ló tún wọ̀ ohun tó tún yín mọ́. Kàkà kó fọwọ́, kàkà kó fọsẹ̀, kó túbà, jàgbàjàgbà
Rédèrèdè ló ń bá. Ṣé gbé mùnáfíkì àtọ́lùmí
Túlé túlé.
Bó ṣe ń wò yín
ló tún wọ̀ ohun ló tún yín mọ́.
Kàkà kó fọwọ́, kàkà kó fọsẹ̀, kó túbà.
Jàgbàjàgbà
Rédèrèdè ló ń bá ká.
Ẹ dákun, bẹ́ẹ̀ bá nírú Ṣèyí Tinubu lọ́mọ, kó tọ̀ wọ́n lọ fẹ̀yìntì, kó gbà wípé tóun ọba sí láyé mọ̀gàn ayé wọn dà. Ọmọ tó nígbàgbọ́ sí ti bàbá ẹ̀ gbé dání, ọmọ tó fún bàbá ẹ̀ ní 100 support lórí ìjọba, irú ọmọ bẹ́ẹ̀ yẹn fi tọrọ ọmọ ni. Sírù yẹn ni ó wàá rí ẹni tí ń gbé àwọn onísùnmọ̀mí tí ó lóun fẹ́ rí, tí ó wàá sọ pé má wà. Bàbá lè má fẹ́ rí, òun náà ni ó dàyà kọ nítorí kálàáfíà lè jọba Nàìjíríà ni. Ẹ̀rí bí ṣe ń ṣe láàrin àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá ni, ẹ̀rí tí ń bá wọn jó, ẹ̀rí tí ń pín oúnjẹ, ń wọ́n náà kífẹ́ ó jọba ilẹ̀ Yorùbá àtìlẹ̀ Haúsá àtìlẹ̀ Ìgbò, kí gbogbo wa ṣọ̀kan ní sẹ́tí Ṣèyí Tinubu gbé dání. Kò sí ní tó burú. Kódà bí Ṣèkáwù bá ń bẹ láyé, tó bá lóun ó rí, ó lè pẹ̀mí ìjẹ̀pẹ̀ wá rí. Kò nítumọ̀ kankan kó wá jẹ́ pé gbogbo ẹni tó bá ti bá yẹn ya fọ́tò láyé láàmú wá sọ yí pé ẹni tó bá yẹn ya fọ́tò yẹn ti dọ̀daràn. Báwo ló ṣe dọ̀daràn? Kò dọ̀daràn, ẹni rẹ ní. Ọlọ́run àbí Ọlọ́run fún Ṣèyí Tinubu. Gbogbo tó bá dojúlé, gbogbo tó bá dojúkọ, Ọlọ́run fún ọ sí.
Àmín.
Ṣèyí ọmọ.